Èyí lohun tójú mi rí látìmọ́lé ọlọ́pàá, Trinity Guy. Gbajúmọ̀ aláwàdà orí ẹ̀rọ ayélujára tó fìlú Ìbàdàn ṣebùgbé nni, ṣùgbọ́n tọ́rọ̀ òun pẹ̀lú àwọn agbófinró gba ìgboro kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nítorí àwọn àwàdà líle kan tó ṣe, tó sì tibẹ̀ dèrò ọgbà ẹ̀wọ̀n. Abdullahi Maruf Adisa, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Trinity Guy, ti tẹ̀wọ̀n dé, ó sì ti ròyìn ohun tójú ẹ̀ rí lọ́hùn-ún. Nígbà tó ń sọ̀rọ̀ nípa gbogbo àwọn nǹkan tójú ẹ̀ rí lọ́gbà ẹ̀wọ̀n, ọmọkùnrin yìí ní òun ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ látara ẹ̀ nítorí fídíò kan tó ṣe tó gbé síta ló ti sọ pé ayé míì gbà ní ọgbà ẹ̀wọ̀n jẹ́. Ó ní ó tó àsìkò kan tóun kò tilẹ̀ wá lómìnira kankan mọ́, nígbà tó yá lòun náà kúkú gba kámú tóun sì sọ ẹ̀wà di oúnjẹ àjẹsùn. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù kẹjọ ọdún yìí ló kọ oríṣiríṣiì ọ̀rọ̀ ìdúpẹ́ sójú òpó Instagram rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ará, ọ̀rẹ́, àwọn alátìlẹyìn àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀ nídìí iṣẹ́ àwàdà ṣíṣe fún àdúrótì wọn àti bí wọ́n ṣe ṣojú tí wọ́n tún ṣẹ̀yìn fóun. Ó ní lẹ́yìn tí Ọlọ́run ti kó òun yọ yìí, òun kò tún tàsé àgẹ̀rẹ̀ sí ohun tí wọ́n bá ti pè lófin mọ́, àti pé òun yóò máa ronú jinlẹ̀ lórí àwọn eré tóun yóò máa ṣe. Ayé mi gbà níbẹ̀ yẹn, mi ò ní òmìnira kankan, mo jẹ̀wà jẹ̀wà, ìdánìkan wà láàrin ìgbà péréte fi pàtàkì òmìnira hàn mí. Bẹ́ẹ̀ ló jẹ́ kí n mọ rírì ìfẹ́ mọ̀lẹ́bí àti bí àìsí tàbí àìtó rẹ̀ ṣe lè dàyàn lórí rú. Màá gbìyànjú láti tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi àti láti má ṣe yẹsẹ̀ kúrò lójú ọ̀nà eré tó wà ní ìbámu pẹ̀lú ìwà ọmọlúàbí. Mo fẹ́ fi àkókò yìí fi ẹ̀mí ìmoore mi hàn sí gbogbo àwọn olólùfẹ́ mi káàkiri àgbáyé, gbogbo àwọn ojúgbà mi àti gbogbo àwọn mọ̀lẹ́bí mi pátá. Ó máa ń jẹ́ nǹkan tó dùn mọ́ mi ní ìgbà tẹ́ ẹ bá mọ̀ pé àwọn èèyàn kan nífẹ̀ẹ́ yín gan. Ọlọ́run á bùkún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà. Ọlọ́run á bùkún fún gbogbo àwọn èèyàn tí wọ́n dúró tì mí. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 22 oṣù kẹfà ọdún yìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ránṣẹ́ sí Trinity Guy pé kó yọjú sáwọn nítorí ọ̀kan nínú àwọn eré àwàdà ẹ̀ tó ti ń béèrè nípa nǹkan lọ́mọkùnrin ara ẹ̀ lọ́wọ́ ọmọdébìnrin kan. Ṣáájú ìgbà náà ni ẹnu ti ń kùn ún lórí àwọn eré àwàdà líle tó lè ṣèyàn léṣe tó máa ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ti ọmọdébìnrin ọ̀hún ló padà rán lọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́yìn tó yọjú sáwọn ọlọ́pàá tán ni wọ́n tì í mọ́lé tí wọ́n sì wọ́ ọ lọ sílé ẹjọ́ májísírèètì kan tó wà lágbègbè Ìyágànkùn Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ fi ọkùnrin aláwàdà yìí sí ọgbà ẹ̀wọ̀n títí di oṣù kẹjọ ọdún yìí. Àmọ́ wọ́n padà gba béèlì rẹ̀ tó sì gba òmìnira kúrò lẹ́wọ̀n. Trinity Guy ní òun ti kọ́gbọ́n gidi gan, òun kò sì tún sán irú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Ó ní láti ìsinyìí lọ, eré tó mú ọpọlọ dání tí kò sì ní tako ìwà ọmọlúàbí lòun yóò máa ṣe. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.